Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Ó yá o, ẹ bá ń ké sí gbogbo èèyàn torí pé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. A mà ní bímọ dànù, a ní bímọ ṣòfò. Ọmọ wa ò ní ràrìn fẹsẹ̀ sùn, àwa fúnra wa gan ò ní ràrìn fẹsẹ̀ sùn. Ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ibẹ̀ náà la wà ó, tá a ti ń dá bí ẹdun, tá a sì ń rọ̀ bí òwe. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò tá a tó gbédé lónìí. Wàláhì, kàyéfì ńlá ni o, ìṣẹ̀lẹ̀ ńlá sì ni. Mo sọ lẹ́ẹ̀kan pé Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ wa ráàrin fẹsẹ̀ sùn. Bẹ́ẹ̀ ni o, torí pé ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lórí ìṣẹ̀lẹ̀ ńlá tòní, bí èdì ní kápẹ́ ni o, bí àṣàsí ni, bí ẹ̀fún ni, bó bá sì jẹ́ pé àfiṣe ni tàbí ká ní mistake, àmọ́ ìta bá fi sí o. Category tẹ́yìn náà bá rí pé ó yẹ kó wà, ẹ bá ń kọ sí comment kárí o, torí pé n tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ gan. Ẹjọ́ wa sì kọ́ o. Ṣe bí ètò ìwòsàn, ṣe bí ẹ̀tọ́ ìjọba ni, ojúṣe ìjọba ni. Ìjọba ló yẹ kó pèsè ilé ìwòsàn tó péye fún wa. Àmọ́ ẹ bá lọ síbítù ìjọba, kò sábẹ́rẹ́, kò sóògùn lẹ́ máa gbọ́. Èyí tó bá lábẹ́rẹ́ tó lóògùn, wọn á ti kó ta tán. Ìdí rèé tọ́mọ ìlú fi ń lọ sí àwọn private hospitals káàkiri. Bàbá wa débẹ̀, kò sí tú tí wọn ò fi wá pa. Kí là á ṣe sí? Ta ni ká mú? At 63 years, at 62 years, a lè tọ́ka sí hospital méjì mẹ́ta tó jẹ́ tìjọba o, tá a lè sọ pé àfọ hospital yìí, àfìtà aládàáni nìkan. Ìlú kọ̀ọ̀kan ló jẹ́ pé hospital ńláńlá wà ńbẹ̀, àmọ́ bẹ́ẹ̀ bá wo ta ló ní, kò ní jẹ́ tìjọba, á jẹ́ taládàáni. Ìdí rèé tí ọkọ àtìyàwó tá a fẹ́ sọ̀rọ̀ wọn yìí tí wọ́n fi gbé ọmọ wọn rí ọsibítù o. Ohun tí wọ́n wá fọmọ yìí ní ìwòsàn kò sí sí nǹkan méjì. Gbogbo ìgbà ni wọ́n máa ń pariwo lórí tẹlifíṣàn pé ká má ṣe nǹkan tí wọ́n ń pè ní self medication. Torí bá ń fọ́mọ, wọn á ní ẹ gbé lọ ọsibítù. Bẹ́dọ̀ bá ń dùn, wọ́n á ní ẹ gbé lọ ọsibítù, ẹ lọ rí dókítọ̀, kí dókítọ̀ sọ fún yín pé nǹkan báyìí ló ń ṣọmọ yìí. Ìdí rèé o tí ọkọ àtìyàwó tá fẹ́ sọ̀rọ̀ wọn yìí tí wọ́n fi gbé ọmọ wọn, tí wọ́n fi gbére ilé ìwòsàn. Bí mo ti ń wo ọmọ náà, bóyá ló jọ ọmọ ọdún 4 lọ. Orí lásán ní fọ́mọ.
Kò sí ní tó ṣọmọ yìí rárá ju pé bí ká sọ pé ara ẹ̀ kàn ń lọ, wọn lọmọ yìí ní temperature. Ìyá fomi ṣàn lára, òun àti bàbá sì gbọ́mọ lọ sí hospital. Bọ́mọ náà ti jẹun tán, kò pẹ́ ni wọ́n gbé dé ilé ìwòsàn. Bí nọ́ọ̀sì tó attend sọmọ yìí bí ò qualify ni o, bóyá ẹ̀fún ló mú béèdì ni o, àbí ká ní kádàrá tó ti gbà wájú. Nọ́ọ̀sì yìí gbé ọmọ yìí, ó ka abẹ́rẹ́ bọ̀ lára. Wọ́n ní gbogbo oúnjẹ tọmọ náà jẹ níjọ́ náà lọmọ yẹn pọ̀ dànù. Gbogbo àwọn abẹ́rẹ́ ló ní milligram, ó ní tọmọdé, ó ní tàgbà. Bí tọmọdé bí kàgbàlagbà ni nọ́ọ̀sì yìí fún ọmọdé yìí ni o, kò sẹ́ni tó lè sọ. Àmọ́ ń tá a gbọ́ ni pé lẹ́yìn tí wọ́n fún ọmọ yìí ní abẹ́rẹ́ yìí tán, ó gbòdì lára ẹ̀, ó di tọmọ bẹ̀rẹ̀ sí ní bì títí tó fi bí gbogbo ohun tó jẹ dànù. Mi ò wá mọ̀ o bóyá wọn ò fi àtìyá àtọmọ lẹ́jọ́ kan ṣo náà pé kí wọ́n máa lọ, torí pé ní ọjọ́ kejì, the same nurse ó tún fún ọmọ yìí ní the same abẹ́rẹ́. Àmọ́ abẹ́rẹ́ tó wá fún lọ́tẹ̀ yìí, kò máa fún lẹ́yọ kan, kò fún lẹ́yọ kan o, mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló fún ọmọ yìí papọ̀ lẹ́ẹ̀kan ṣo náà. Ìyá ọmọ lòun sì ń pariwo pé má tí ì fọmọ mi ní abẹ́rẹ́, jẹ́ kó jẹun náà, kò tí ì jẹun. Nọ́ọ̀sì ní kò mean kó má worry, kí ìyá ọmọ má worry. Ọ̀rọ̀ yìí burú débi pé wọ́n lé ìyá ọmọ síta nígbà tí wọ́n fẹ́ fún ọmọ rẹ̀ lábẹ́rẹ́. Ṣé ẹ gbàgbé pa sọ pé ọmọ yìí ò tí ì jọ ọmọ ọdún 4 lọ? Wọ́n lé ìyá ọmọ bọ́ síta, ìyá ọmọ bọ́ síta, nọ́ọ̀sì bẹ̀rẹ̀ sí ní kí abẹ́rẹ́ bọmọ nídìí. Ìyá ọmọ sì ń wò ó. Ẹ mọ̀ pé ní ibi tí wọ́n ti máa ń fún àwọn èèyàn ní injection, net máa ń wà lókè ilẹ̀kùn tẹ́ ẹ máa fi wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé. Ìyá ń wò ó nígbà tí nọ́ọ̀sì fún ọmọ ní abẹ́rẹ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tán, ọmọ yìí dijú síbẹ̀, kò sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ò mira. Nọ́ọ̀sì sì pè ìyá ọmọ pé kí ìyá ọmọ wá gbé ọmọ ẹ̀. Ọmọ yìí ló fi ẹsẹ̀ ara ẹ̀ rìn wọbi tí wọ́n ti máa fún lábẹ́rẹ́. Kò sí nǹkan tó ṣe rẹpẹtẹ kọjúpọ́n lára rẹ̀ lọ, ó tán. Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ tí nọ́ọ̀sì yìí ti fún ní abẹ́rẹ́ yìí, ó lọmọ kékeré yìí mà ti díjú, lọmọ náà ò ti lajú. Kò sì pẹ́ kò jìnnà, ọmọ náà bá lajú, ló pariwo, "My daddy, my stomach, be my heart" dẹ̀ ló sọ ní. Bọ́mọ náà ti jọ́ lọ́ọ̀ nípèrè o, bọ́mọkùnrin náà ti jọ́ lọ́hùn nípèrè. Ohun tó wá bani nínú jẹ́ ni pé àtàwọn doctors tí wọ́n wà lọ́sípítù yìí, àti nọ́ọ̀sì tó ṣiṣẹ́ gan, àtàwọn nọ́ọ̀sì tó kù, kíá ni wọ́n ti pe police station tó súnmọ́ wọn, tí wọ́n mọ̀ pé bàbá àti ìyá ọmọ máa lọ, làwọn ti ṣáájú tẹ́lẹ̀ ńbẹ̀ ni wọ́n ti ṣàlàyé ní tó ṣẹlẹ̀ fún ọ̀gá ọlọ́pàá tó wà ní police station. Ìyá àti bàbá ọmọdé police station pé káwọn report case. Wọn ò tiẹ̀ jẹ́ kán sọ̀rọ̀ tán, lọ̀gá ọlọ́pàá ti gbà mọ́ wọn lẹ́nu wípé ṣebí ọ̀rọ̀ ọmọ báyìí báyìí lẹ wá sọ, kí ló ṣọmọ náà? Wọ́n ní pé ọlọ́pàá ń béèrè autopsy.
Àwọn sì rí i pé ní tí wọ́n ń ṣe ni pé wọ́n ń gbè lẹ́yìn bàbá, wọ́n ń gbè lẹ́yìn àwọn hospital yìí. Bàbá bá gbógun ta àti yá a máa ní ṣòfò ọmọ, a ò ní sunkún ọmọ. Tó bá jẹ́ ọsibítù ìjọba ni wọ́n gbé ọmọ yìí lọ, ó dá mi lójú pé ìjọba mú ẹni tó ṣiṣẹ́ yẹn, kò ní jẹ́ ẹni tó lè ṣe gbé, torí kì í ṣe private hospital. Àmọ́ nítorí pé ó jẹ́ private hospital, ó dá mi lójú gbangba pé láyé ọwọ́ ò lè tó ẹni tó ṣiṣẹ́ yẹn. Ó dá mi lójú gbangba, torí pé wọ́n á lo gbogbo ọ̀nà láti fi rí i pé àwọn bu ọ̀rọ̀ yìí mọ́lẹ̀. Ọ̀dọ́ wọn ní commissioner of police Èkó ti dá sí, Òdeyìn wọn ló ti dá sí, àmọ́ kí la mọ̀ tí ó ṣẹlẹ̀? Ọ̀rọ̀ ọdún lẹ́nu tèmi, torí Yorùbá ní kì í mọ̀ sọ bí ojú mi ló ṣe. Ẹ jẹ́ ká lọ sílùú Èkó, ká lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá àtìyá ọmọ yìí. Mò ń padà bọ̀.
Look at my son that I brought to hospital alive. Oh. The guy was held this morning until the nurse came, injected him four times. And I even tried to explain to her that this guy have not eaten. And moreover, last night that she administered that same drug to him, that the drug overreacted on him that made him throw up all that he ate yesterday. That she should hold on, let me give my son food before they will give him that drug, so that even if his energy, so that he will have. The nurse refused. Immediately, she gave this my son four full syringe. She didn't even remove her hand. My son gave up the ghost. She ran away. The doctor on duty ran away. Nobody to explain. I was trying to at least understand what happened. They abandoned my son. Everybody run away. Nobody could explain anything to us. At the point, I went to police station, the police station here at Ogombo. This thing is happening at MCC, Ogombo Road, Lagos State. Before I could even get to the police station, they have already called the police, reported the matter to the police. The DPO have the information regarding to my son's death. Why me, as the father that was in the hospital, I don't have an information? I was still running around doctors who can explain to me what happened. This guy was active now, now, now. Just the injection, it's not as if they gave the injection and he stayed up to 5 minutes. The nurse had not even removed her hand from my son. And my son died. She just shouted, "Daddy, my heart," and that is it. Nobody, nobody. What they were telling me is autopsy, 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 autopsy. What happened here? What go wrong? Nobody could explain to me. I need help. I need help. Whoever that can help me, I need an explanation to what they did to my son. I need explanation to what they did to my son. I need explanation to what they did to my son. Please, Nigerians, help me, help me, please, help me. Human rights lawyers, help me, help me. They have already started asking me which state I'm from. Is this how Nigeria is? Is this how this state is? A state that I pay tax. They already asking me which state am I from. Does that determine who will live and who will die? People should help me. This is the only son I have. You people should help me. You people should help me. You people should help me.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ̀kú iṣẹ́ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Nigerians, I'm talking with a grief heart, very heavy heart. I decided not to cry anymore. My eyes is swollen, but I believe I can get justice. Only if people can help me. I took my son to hospital on Friday early morning because he was having catarrh and cough. When I took him, he wasn't running temperature. It was just catarrh and cough. And they got to the hospital. The catarrh actually started on Wednesday. Why I took him to the hospital was so that they can check if there is anything like what this children infection, because he's about to start school on Monday. I took him to hospital on Friday morning. They ran a test and they said what was wrong with him was a small infection and pneumonia. I had cold, no malaria. Now they started treating. Even that same Friday, as I called my husband, he said the cough is no longer there, that he's no longer coughing like before. That from their body language, it's like they will release us the next day, being Saturday morning, today, 24th of September 2022. Now, they gave him one injection, aside from the ones they've been giving him. They gave him one injection on that Friday night around 8. He vomited everything he had in his stomach. Someone that was so energetic, even the people around confirmed, in the hospital confirmed that he was just jumping up and down. He was so energetic. He wasn't running temperature, nothing, just catarrh and cough. And it's just for me to be sure that if he doesn't have infection as he's about to start school, so that he can start school healthy. That was why I took him there. If not, I would have used my hand to massage him with ori and rub as normal, the way we do on little children cough. He's about getting to 4 years. Now, on that Friday, they are from their body language, they were like, "Ah, he's disturbing, he's so energetic. Nothing was wrong with him. That the next day we might even go." Then I gave him that drugs. He vomited everything he had, showing that he reacted to the drugs. Instead of them to change the drugs or even monitor him on what to do again, what they did was, when he vomited that, I asked him if he will eat again. He said no, because he likes Golden Morn a lot. "Will you take Golden Morn?" "No, no, mommy." He slept off to wake up around, no, they woke him up around 4 a.m. to give him another drug. When he woke up, I was about doing Golden Morn. He said, "No, mommy, I don't want." I said, "Okay, sure, you will still be hungry before the day breaks." Now, around that kind 7, they now came and woke us up. He even started, the nurse woke us up and was like, "Get him ready so we can give him injection," which is the same one they gave him on by 8 o'clock on Friday night that he reacted to. And that morning when they woke him up, he was energetic. He was playing with the children around there. Even the security man around there, or that MCC, Mother, Maternal and Child Care, Ogombo, confirmed that he even played with him because he greeted the husband. My son now took over from there and they started playing. Now, When they told me they are coming to give him that injection, I told the nurse he has not even taken anything since he vomited the one he had last night because of that drugs people administered on him. Can he eat before? Can I give him Golden Morn before he will take the drug? Maybe he had Golden Morn. He was like, "Mommy, Golden, Daddy, Golden Morn, Golden Morn. I want Golden Morn. Okay, let me make Golden Morn." Nurse insisted that I should not bother, that he can take Golden Morn later after the drugs. Me, I insisted because I knew that nothing was inside his stomach, being that he vomited everything the previous night. But nurse insisted and injected him that same drug that he reacted to the previous night. He did the first one, injection, second, third. At the fourth one, my son shouted on a loud voice, "Daddy, Daddy, my hand." And that was it. His eye turned and he got cold. That was how I lost my child today, 24th of September 2022. Nigerians, is this fair? My eyes is swollen. I've talked to myself that I will not go, I'm not going to cry again. But I need justice for my son so that his soul will rest. I might not fight the government because it's equally a government collabo hospital, maternal and child care, Ogombo Road, Ajah. Please reach out to me. I want to fight for my son. I don't have the power, but I want to get justice for him.
Ẹ̀lẹ́mbẹ̀rún, ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ nípa àti ayélujára MyShout? Àtẹ MyShout jẹ́ àtẹ ayélujára tó mójútó ètò ààbò, èyí tí a lè lò gẹ́gẹ́ bí olùtọ́pa. Ó jẹ́ àtẹ tó ń jẹ́ kí àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ yín mọ̀ bóyá ẹ wà nínú ààbò tó péye tàbí inú ewu nígbàkúgbà. Ìfọ̀kànbalẹ̀ ló ṣe lo ìgbésí ayé ìrọ̀rùn. Àtẹ ayélujára ètò ààbò tuntun yìí ni yóò mú kí ìbáraẹnisọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ ó wáyé láàrin ẹ̀yin àti àwọn mọ̀lẹ́bí yín. Kí ló dé tí ẹ kò fi ní fún àwọn mọ̀lẹ́bí yín ní ìfọ̀kànbalẹ̀ tó péye tí ẹ bá wà lájò? Àtẹ MyShout ń jẹ́ kí àwọn ẹbí àti ọ̀rẹ́ yín ó mọ̀ wípé ẹ wà nínú ààbò tó péye. Ó rọrùn láti lò. Àṣẹ fún tọmọdé tàgbà, ìyálọ́jà, babalájẹ, àwọn àgbẹ̀, ọlọ́dẹ ìbílẹ̀, fìjìláńtẹ, òṣìṣẹ́ elétò ààbò, àwọn ọ̀mọ̀wé àti gbogbo ìran èèyàn tó kù.
Báwo ni màá ṣe lo àtẹ ọ̀hún lẹ́yìn tí mo bá gbà á sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mi tán?
Tí o bá wà nínú ewu, ṣí àtẹ ọ̀hún lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Tẹ èyíkéyìí nínú àwọn bọ́tìnì mẹ́rin tó fojú hàn dé. Ìkíní, accident, ìjàmbá. Ìkejì, ìjínigbé, kidnapping. Ìkẹta, ìdígunjalè, robbery. Lẹ́yìn tí o bá tẹ èyí tí o fẹ́ tán, àwọn ẹbí àti ọ̀rẹ́ rẹ yóò gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì lórí àtẹ tó ń sọ ibi tí ẹni bá wà fún ni.
Tó bá wá jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kì í ṣe ìṣẹ̀lẹ̀ ìjàmbá, ìjínigbé tàbí ìdigunjalè ńkọ́?
Bọ́tìnì ẹlẹ́ẹ̀kẹrin ni à ń pè ní shout, kígbe. Tẹ bọ́tìnì ọ̀hún mọ́lẹ̀ nígbà tí o bá ń pariwo irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú àáyá 5. Nígbà tí o bá gbọ́wọ́ kúrò lórí bọ́tìnì ọ̀hún, àtẹ My Shout yóò ti fi ohùn rẹ àti ibi tí o bá wà ránṣẹ́ sáwọn olólùfẹ́ rẹ.
Tí mo bá ní tó 100 ọ̀rẹ́ lórí àtẹ ọ̀hún, ǹjẹ́ yóò fi àtẹ̀ránṣẹ́ ṣọwọ́ sí gbogbo wọn?
Rárá o, tí o bá ti ṣe gbogbo ohun tó tọ́ lórí àtẹ My Shout rẹ, yan àwọn tí o fẹ́ kí o gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì rẹ. Ó lè jẹ́ èèyàn kan tàbí 20 èèyàn.
Lóòótọ́, èyí ká màmá o.
Kò tán síbẹ̀ o, pẹ̀lú àtẹ My Shout, àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ rẹ yóò máa mọ ibikíbi tí o bá wà lójoojúmọ́, àti ọ̀hún yóò máa sọ ibikíbi tí o bá ń wà láàrin ìṣẹ́jú márùn-ún márùn-ún láti fún àwọn mọ̀lẹ́bí rẹ ní ìfọ̀kànbalẹ̀ tó péye.
Ǹjẹ́ gbogbo àwọn ọ̀rẹ́ mi ni yóò mọ ibikíbi tí mo bá wà?
Rárá o, ó lè fi iye àwọn èèyàn tí o bá fẹ́ kí ó mọ̀ síbẹ̀ tàbí ìwọ̀nba àwọn tí o bá fẹ́ kí wọ́n mọ̀ gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì rẹ.
Pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ ìjínigbé lọ́tùn lósì yìí, ọkàn mi kì í balẹ̀ nígbàkúgbà táwọn ọmọ mi bá ń lọ sílé ẹ̀kọ́.
Ọkọ tèmi náà máa ń ṣe ìrìn àjò lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n pẹ̀lú àtẹ My Shout, a lè jọ máa rí ibikíbi tí àwọn olólùfẹ́ wa bá wà lóòrèkóòrè. Tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì bá sì wáyé, a ó gba àtẹ̀ránṣẹ́ ní kíákíá, a ó sì gba àtẹ̀ránṣẹ́ ibi tí wọ́n bá wà ní kíákíá.
Tó bá jẹ́ wípé mi ò lo àtẹ ọ̀hún lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mi lásìkò yẹn ń kọ́, ǹjẹ́ màá sì gba àtẹ̀ránṣẹ́ ọ̀hún?
Bẹ́ẹ̀ ni, wàá gba àtẹ̀ránṣẹ́ náà, wàá wá lọ sínú àtẹ ọ̀hún láti lọ wo ibi tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá, ìjínigbé, ìdigunjalè tàbí àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ọ̀hún ti ń wáyé.
Tí ọmọ mi bá wá gbàgbé láti tan àtẹ ọ̀hún lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ọ̀hún bá ń wáyé, ǹjẹ́ yóò sì lè fi àtẹ̀ránṣẹ́ ọ̀hún ránṣẹ́?
Bẹ́ẹ̀ ni, ó lè lo àtẹ ọ̀hún láti fi àtẹ̀ránṣẹ́ ìtanilólobó ránṣẹ́. Àtẹ ọ̀hún yóò gbé ibi tí ó bá wà kẹ́yìn jáde. Rántí wípé àtẹ ọ̀hún máa ń jẹ́ kí a mọ ibi tí àwọn mọ̀lẹ́bí wa wà ní ìṣẹ́jú márùn-ún márùn-ún.
Ìlú Amẹ́ríkà ni ìyàwó mi wà, àkọ́bí mi Ṣẹ́gun sì wà ní Australia. Ǹjẹ́ àwọn méjèèjì lè wà lára orúkọ tí màá fi sílẹ̀ láti lè bá gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì yìí?
Bẹ́ẹ̀ ni, àwọn méjèèjì ni yóò gba àtẹ̀ránṣẹ́ ìtanilólobó ọ̀hún àti ibi tí o bá wà lẹ́sẹ̀ kan náà. Àtẹ My Shout ń ṣiṣẹ́ ní wàràǹṣeṣà láì fi ibi tí èèyàn bá wà ṣe.
Inú mi dùn gan-an ni. O ṣeun fún bí o ti sọ fún mi nípa àtẹ ayélujára yìí.
Kò tọ́ pé ọ̀rẹ́ wa, tó bá jẹ́ wípé o mọ̀ tẹ́lẹ̀, jẹ́ kí n tún sọ fún ọ pé lórí àtẹ My Shout, o tún láǹfààní láti máa fi ọ̀rọ̀ ránṣẹ́ lóòrèkóòrè lójoojúmọ́ sáwọn ẹbí àti ọ̀rẹ́ rẹ̀. Tí o bá ti gbà á sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ tán, o ò nílò láti dúró de ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kí o tó lò ó.
Báwo àti pé níbo ni màá ti gbà á sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mi?
Wàá download àtẹ My Shout lórí Play Store fún Android phones tàbí App Store lórí iPhones fún $4.99, léyìí tó tó ₦2,107 péré.
Ǹjẹ́ mo lè gba àtẹ My Shout lórí iPad mi náà?
Bẹ́ẹ̀ni, o lè gba àtẹ My Shout lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ iPad, Samsung Galaxy àti àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mìíràn. Lẹ́yìn náà, ó fi orúkọ rẹ sílẹ̀ pẹ̀lú fóònù nọ́mbà rẹ àti username rẹ.
Kí ni mo nílò láti fi orúkọ ọ̀rẹ́ mi sílẹ̀ lórí àtẹ My Shout mi?
Wàá nílò username àti security pin ọ̀rẹ́ rẹ. Eléyìí ni ìpele ìdáàbòbò àkọ́kọ́ láti fi mú ìdíwọ́ wà fún ẹlòmíràn láti fi orúkọ rẹ sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wọn lórí àtẹ ọ̀hún láì gbàṣẹ lọ́wọ́ rẹ̀.
Ǹjẹ́ ẹlòmíràn lè fi orúkọ mi sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wọn níwọ̀n ìgbà tí wọ́n bá ti ní username àti security pin mi lọ́wọ́?
Rárá o, ìbéèrè ìbánidọ́rẹ̀ẹ́ nìkan ni ẹlòmíràn lè fi ránṣẹ́ sí ọ nígbà tí wọ́n bá mọ username àti security pin rẹ̀. Wàá nílò láti gba ìbéèrè wọn lórí àtẹ tìrẹ náà. Eléyìí ni ìpele ìdáàbòbò kejì láti mú ìdálọ́wọ́kọ́ wà fún ẹlòmíràn láti lo àtẹ My Shout rẹ lẹ́yìn rẹ̀.
Níbo ni màá ti wá rí security pin mi?
Àti ọ̀hún ni yóò pèsè security pin àrà ọ̀tọ̀ fún ọ nígbà tí o bá ti ṣe ohun tó tọ́ tó yẹ láti forúkọ sílẹ̀ lórí àtẹ náà. Yẹ abala account settings wò fún security pin rẹ. Rántí wípé kò sí ohunkóhun tó dàbí ìfọ̀kànbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀ tó péye ni a fi ń gbé ayé ìgbádùn. My Shout ní àtẹ tí ó ń jẹ́ kí àwọn ẹbí àti ọ̀rẹ́ ó mọ̀ bóyá o wà nínú ààbò tó péye tàbí nínú ewu nígbàkúgbà. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí orí àtẹ ayélujára www.myshout.net. Yẹ quick start page wò lórí www.myshout.net fún ìgbésẹ̀ nípele nípele lórí àti gba àtẹ My Shout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ àti ọ̀nà láti lò ó. Àtẹ My Shout jẹ́ kí ẹbí àti ọ̀rẹ́ mọ̀ pé o wà nínú ààbò tó péye. Download àtẹ My Shout tirẹ̀ lónìí.
Ẹ káàbọ̀ padà. Àtẹ My Shout tẹ́ ẹ gbọ́ yẹn, ohun tó wà nínú ọ̀fà ẹ̀ ó ju òjé lọ o. Ohun tó wà nínú ẹ̀ pọ̀ gidi tààrà tó kọjá làákàyè ẹ̀dá. Àwọn kan ni wọ́n gbélẹ̀ láti ìlú òyìnbó, ni wọ́n wò ó pé ìjíyàn gbé, ìjínigbé, tàbí kí ẹbí èèyàn lọ síbì kan kọ́kànyàn má balẹ̀. Àìmọye ẹni tó ti kúrò lẹ́kọ̀ọ́ tó lọ síbàdàn, tó jẹ́ pé ó délé kò délé, ó relé kò délé, ó lóko kò dóko ní ayé ò mọbi tó wà mọ́dọ̀la. Ẹni bá ní My Shout yìí lọ́wọ́ nínú fóònù ẹ̀, app ni, ẹ bá ti gbà sínú fóònù ẹni tó dágbére pé ó dàbọ̀ o, tóun náà ní nínú app ẹ̀ nínú fóònù ẹ̀, ẹ jọ máa monitor ara yín, ẹ mọ̀bi tó wà. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí lọ́nà, ó ti níbì kan tí ó máa wá alert yín pé lágbájá o. Ó tún máa sọ location bí tẹ́ni yẹn wà fún yín. Á tún sọ location pé nǹkan ti ṣẹlẹ̀ sẹ́ni báyìí níbi báyìí o, bóyá ó drive on accident, bóyá wọ́n jí gbé ni, bóyá nǹkan kan ṣẹlẹ̀ lọ́nà. App yẹn á tún sọ fún yín pé á wá alert yín lọ́wọ́ ti yín pé nǹkan báyìí báyìí ti ṣẹlẹ̀ sẹ́ni báyìí. Ok, kì í ṣaburú ló ṣẹlẹ̀ sí débi pé kódà tí wọ́n bá kidnap ẹ̀, ibi tí wọ́n kidnap ẹ̀ sí, app yẹn á sọ fún yín pé wọ́n gbé lágbájá lọ síbi báyìí. Google Map ló máa fi bẹ̀ yẹn hàn yín. Wọ́n ti liaise, wọ́n mọ bọ́n ṣe link kìíní yẹn mọ́ Google Map. Á sọ fún yín pé níbi báyìí, níbi báyìí, ó máa wá alert yín ni pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ sẹ́ni báyìí. Ok, èèyàn yín tún wá lọ bì kan, ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ mọ ibi tí ẹni yẹn wà, ẹ pé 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 kò gbé, àbó sọ fún yín pé òun lọ bì kan, ẹ wá fẹ́ mọ exact place wo ló wà níbi tó lọ. My Shout app yẹn náà àtún sọ fún yín. Ẹ wá lè kó èèyàn 100 síbẹ̀ nínú àwọn ọ̀rẹ́ yín, nínú ẹbí yín, nínú ara yín. Gbogbo èèyàn 100 tẹ fi sínú ẹ̀ yẹn, tẹ fi sí link yín, ní kíní yẹn máa lọ alert.
Gbogbo wọn pápátá ni wọ́n máa gbà láti yẹn látọ̀dọ̀ app yẹn pé ẹni báyìí báyìí o, níbi báyìí kan ti ṣẹlẹ̀ síbi báyìí, àbẹ́ni báyìí báyìí kan báyìí báyìí ti ṣẹlẹ̀. Kéèyàn kọ́ mọ́ lọ sí school, ọmọ yín tó wà láyà institution tó lọ sí school, ọkàn yín á balẹ̀ nígbà tẹ́ ẹ bá fẹ́ rí. Ẹ lè lo app yẹn bíi video call, ẹ lè fi jọ chat ara yín tẹ́ fi mọ̀ pé condition báyìí lọmọ mi wà. N tó wà nínú ẹ̀ ó pọ̀ jù. Gbà tí mo gbọ́ lánàá, mo wà forced láti sọ pé mo gbà ká bá yín advertise ẹ̀, á bá yín gbé sáyé. The funnest part wá ni pé láti ní app yẹn lọ́wọ́ ẹ̀, lóòótọ́ ó nílò owó, torí wọ́n máa sanwó fún Google map yẹn. Ìyẹn nìkan náà ní ₦2,000. Mi rò pé fún ààbò wa ₦2,000 pọ̀ jù. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, $4 and some cents ni wọ́n máa gbà. Kì í dẹ́ ṣoṣooṣù, kì í ṣọdọọdún. Tẹ́ ẹ bá ti sanwó yẹn lẹ́ẹ̀kan, ẹ ti gba app yẹn for life. Fẹ́kùnrẹ́rẹ́ àlàyé, àwọn tó lè ṣàlàyé ẹ̀ fún yín fully, lórí WhatsApp nìkan ni o. Ẹ pè 08161427776. Lẹ́ẹ̀kan sí, 08161427776. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sí ojú ìwòran. Lẹ́ẹ̀kan sí, 08161427776. Tí ẹ bá ti pè, WhatsApp ní o, wọ́n á dá yín lóhùn, wọ́n á lo time láti ṣàlàyé fún yín fully. Nígbà tó ṣàlàyé fáwa náà, a test ẹ̀. Lẹ́yìn tá a download ẹ̀, a test ẹ̀, a rí i pé confam ni. Tó bá sọ pé confam, gbàgbé òṣì. Mo lọ sápamọ́ síbì kan, mo dẹ̀ ní káwọn staff mi lò, a dẹ̀ lò, a dẹ̀ identify. Ó point báyìí ni pé ibi báyìí báyìí mo wà. Mo wò pé nǹkan òótọ́ ni. Mo mọ̀ọ́mọ̀ ní kíkan kó drag mi nú wọn, a dẹ̀ lò ó. Ó wá gbé alert fún gbogbo àwọn tó kù pé wọ́n ti ń drag lágbájá níbi báyìí. A dẹ̀ trace ẹ̀, wọ́n trace ẹ̀, wọ́n bá wa ń bẹ̀ lóòótọ́. Àwa practicalize ẹ̀, a dẹ̀ rí i pé kódà rere ni Olúwa. Ẹ pé nọ́mbà yẹn, ní agbára Ọlọ́run, ààbò tó ga ló jẹ́ fún wa, pàápàá jùlọ àwa tá a tiẹ̀ wà Nàìjíríà, ọkàn wa lè balẹ̀. Ẹ̀yin tẹ́ wà lóyìnbó náà, tẹ́ ẹ bá gbà á, àwọn èèyàn yín tẹ́ ẹ nílé, ọkàn yín á lè balẹ̀. Ẹ wo orú ọkùnrin tí wọ́n gbé, tí iná tí wọ́n gbé lÓgbómọ̀ṣọ́, táyé ò mọ bó ní ibi tí wọ́n wà kó tó di pé wọ́n padà rán àwọn tí wọ́n rán lọ, tí wọ́n pa àtẹnitán tó gbówó lọ àtàwọn tí wọ́n jí gbé. Kíní tún lè ran àwọn ọlọ́pàá lọ́wọ́ pàápàá láti lè locate nǹkan kan tó bá ṣẹlẹ̀ sáwọn èèyàn wa kan. All you need to do, just take the app to the police station. Ẹ kàn gbé app yẹn lọ bẹ̀, ẹ wo ẹni wa, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ sí níbi báyìí, bí báyìí ló wà. Ọlọ́pàá kan lò láti trace ibẹ̀ lọ. Aburú ò ní ṣẹlẹ̀ sáwọn èèyàn wa. Àìmọye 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 tí mo ti gbọ́ tó máa sọ pé ó máa lọ, ó lọ sẹ́kọ̀ọ́ ní o. Kódà ní kí wọ́n gbé case kan láìpẹ́ ìpàpà tó jẹ́ pé ó lọ wọ mọ́tò nu gáràjì ni. Àwọn tó dẹ̀ ní mọ́tò yẹn dọ́là, wọ́n sọ pé àwọn mọ̀bí tán wà. Wọ́n làwọn Kánò ni wọ́n lọ. Bọ́n ṣe wá wọn tì lọ́nà dọ̀la nìyẹn. Àti ìmọ̀bí tán wà dọ̀la. Mo sì mọ I investigate ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ní ó jẹ́ ká tì gbé síta. Irú yẹn sì, tẹ́ni yẹn bá ní app lọ́wọ́, tó dẹ̀ tó ti fi nọ́mbà gbogbo àwọn tí wọ́n jáwọn èèyàn ẹ̀ sí, gbogbo wọn á ti rí tí nǹkan bá ṣẹlẹ̀ sí, wọn á dẹ̀ ti mọ̀ bó ló wà. Kò ní nídìí pé wọ́n wá káàkiri. Ẹ jẹ́ ká lọ pe nọ́mbà yẹn. O nọ́mbà yẹn ó lẹ̀ ń wò lójú ìwòran yìí yẹn. That is that about that. Tí ẹ bá wo ẹ̀gbẹ́ mi then, obìnrin yìí, ẹjọ́ èyí tẹ́ jẹ́ agbófinró, ẹ gbìyànjú láti rí i pé ẹ bá wa ṣiṣẹ́ lórí obìnrin yìí o. Kẹ́ ẹ bá ó nídìí justice lórí ọmọ ẹ̀ tí wọ́n padà nù. Nọ́ọ̀sì tó ṣiṣẹ́ yẹn, àfi kí wọ́n gbé e. Nọ́ọ̀sì tó ṣiṣẹ́, àfi kán gbé e. Hospital yẹn pàápàá, tó bá nídìí títì pa, kí wọ́n ti pa, torí pé àtún lè jẹ́ kí wọ́n tún gbẹ̀mí ẹlòmíì nínú hospital yẹn mọ́. Kì í wá ṣẹjọ́ wọn o. Ẹran tó mú èrè jẹ ló ní kí gbẹ̀gìrì ṣàn. Tó bá jẹ́ pa níjọba tó dáa, tá a lọ hospital tó dáa, kí ló kàn wá pẹ̀lú private hospitals? Wọn ò ní rọ́wọ́ mú. Private hospitals mélòó ló wà ń lu òyìnbó? Ẹ àwọn tó dẹ̀ jẹ́ pé àwọn tó wà ń lu òyìnbó, wọ́n lófin tí wọ́n ń tẹ̀lé. Níbi sófin wà sáàdọ̀ hospital ẹlẹ̀ kó máa jẹun ẹ lọ ni.
Òun náà ṣe free láti pa anybody dànù. Àìmọye cases bẹ́ẹ̀ tí mo ti gbọ́. Ọmọ wa nírà ní fẹsẹ̀ sùn lágbára Ọlọ́run. Tẹ́ ẹ bá wá wo ẹ̀gbẹ́ mi, ẹ̀ rí ẹnìkan tí ó jókòó sí ẹ̀gbẹ́ mi ń bí. Òdú ni wọ́n ìṣe àìmọ̀fólóko fáwọn tí wọ́n ti ń bá mi bọ̀ látọdún tó kọjá. Mo dẹ̀ tún láyọ̀ láti sọ fún wa pé ení ní BGI pé ọdún kan gẹ́ẹ́rẹ́gẹ́ tá a dá Bàbá Gbàgede Ìmọ̀ TV station sílẹ̀. Èmi ti ń bá program tèmi bọ̀ o látọdún 2 o, ìyẹn lára láyé Gbàgede Ìmọ̀. Àmọ́ pé a di BGI TV, a di TV station, èní la pé ọdún kan gẹ́ẹ́rẹ́gẹ́, èní la pé ọdún kan. Àmọ́ wá bí Ọlọ́run bá pé tá a bá máa fi tó ọdún 2, ká ti wà ní permanent site wa lágbára Ọlọ́run, ká dẹ̀ celebrate ẹ̀, ká yé gbọ́ kọ̀run mọ̀ pé a celebrate ẹ̀, kódà pẹ̀lú award ní pàápàá. Ṣùgbọ́n ìwọ̀n ikú òun náà ni wọ́n tẹ́ la fi tọdún yìí ṣe. Lẹ́gbẹ̀ẹ́ mi ń bí, mo ní bàbá Mathematics in Your House. Tẹ́ ẹ̀ bá gbàgbé, bàbá tí máa fi Yorùbá kọ́ mathematics, Alhaji Sulaimon, àwọn ni wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi. Mo ti gbé wọn wá lẹ́ẹ̀kan rí, mo tún mọ̀ọ́mọ̀ tún gbé wọn wá ni pé kí wọ́n wá rán àwa ọmọ Yorùbá létí. Ó jẹ́ ìbànújẹ́ fún mi pé nǹkan àwa ara wa, nǹkan tiwantiwa, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ embrace ẹ̀ bí mo ṣe fẹ́. Tá a bá encourage bàbá yìí, he will do more. Wọn ò dẹ̀ wà discourage. I couldn't imagine bá a ṣe wá polówó wọn tó ń bí ń gbà yẹn. Mathematics ni wọ́n fi èdè Yorùbá kọ́. Bẹ́ẹ̀ bá dé China, èdè Chinese ni wọ́n fi ń kọ́ àwọn èèyàn wọn. Ẹ lọ sí àwọn ilẹ̀ Lárúbáwá, èdè Lárúbáwá ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọn, kì í fi English kọ́ àwọn ọmọ wọn. Bẹ́ẹ̀ bá dé Kenya tó tiẹ̀ jẹ́ Áfíríkà, Swahili ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọn. Ẹ lọ Benin Republic, èdè French ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọn. Kí ló wá dé tó jẹ́ pé o nílẹ̀ Nàìjíríà ti wá ń bí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, kí ló dé tá a lè fèdè Yorùbá kọ́ àwọn ọmọ wa ní iṣẹ́ tí wọ́n ń ṣe? Bàbá yìí dẹ̀ rorí pé, well, ihun tó jẹ́ kọ́pọ̀lọpọ̀ fail mathematics tí ò fi yé ó ń lo òyìnbó tí wọ́n fi ń kọ́. Ẹ jẹ́ káwa náà ṣe ní Yorùbá. Wọ́n dẹ̀ rorí, wọ́n dẹ̀ dálẹ̀ lóòótọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi Yorùbá kọ́ àwọn èèyàn. Mo ti rọ́pọ̀lọpọ̀ tó jàǹfààní ẹ̀, àmọ́ kò dáa tó bẹ́ẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ kì í woṣẹ́ wọn rárá. A encourage ọmọ Yorùbá o tó dá nǹkan tó dá lẹ̀ o, ẹ jẹ́ ká encourage wọn. Ó ní mo tún ṣe gbé wọn wá pé ẹ tún wá bá àwọn èèyàn wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká tún rán wọn létí. Mathematics in Your House, àbí? Òun ní channel yẹn ń jẹ́ lórí YouTube. O kò dẹ̀ sígbà kan, kódà gbogbo ohun tó ń jẹ́ mathematics ni wọ́n ti fẹ́ parí báyìí. Wọ́n bẹ̀rẹ̀ látòrí law of indices kan ló bẹ̀rẹ̀ mathematics. Wọ́n bẹ̀rẹ̀ látòrí, mo mọ̀ pé mo ń tẹ̀lé wọn gidi tààrà. Mathematics mi ti improve gidi. Gbogbo àwọn nǹkan tẹ̀mí hate tẹ́lẹ̀ nínú maths, àṣé ń tó rọ̀ bí ẹ̀kọ́ ni. Ẹ̀yin ọmọléèwé ẹ̀ṣẹ̀ wọlé ní báyìí, mo fọlọ́n búra, ẹ̀yin tẹ́ ń wò mí látòrí Facebook, tẹ́jọ́ ọmọ school nílùú Nàìjíríà bí, tẹ́ ẹ bá ń tẹ̀lé channel yẹn, wípé ẹ̀ ní WAEC yín lẹ fẹ́ ṣe yìí, wípé ẹ̀ ní A nínú WAEC nínú mathematics, irọ́ ni. Gbogbo wa pápátá ní kẹ́ ẹ jẹ́ ká, pàápàá jùlọ àwa tá a wà nílẹ̀ Yorùbá, tá a wà ní school nílẹ̀ Yorùbá. In fact, lára mathematics tí wọ́n kọ́ wa nínú iṣẹ́ nínú YouTube channel wọn, èyí tèmi kọ́ ní 100 level, 200 levels mi wà ń bẹ̀ ní yunifásitì tí mo kọ́ ní 100 level, tó jẹ́ pé 100 level náà ti kọ́ wa, àṣẹ 100, àṣẹ 200 level. Mo rántí pé FMS náà pè, FMS là ń pè mathematics ńgbà yẹn. Àwọn iṣẹ́ kan wà tí wọ́n ti kọ́ wa nísìn nínú channel wọn tó yẹ pé wọ́n kọ́ wa ńgbà tá a wà láyà institution ni. Yorùbá dẹ̀ ni wọ́n fi kọ́ wa this time around. Ó wá yé mi sí gan, torí wọ́n máa fọ́ fún wa bí pọ́nkọ́mọ kókó ni. Àmísì kan tó pọ̀ o. Mo fẹ́ kí wọ́n bá a sọ̀rọ̀. Bàbá wa, ẹ mà káàbọ̀ sórí channel yìí o. Ẹ bá kí àwọn èèyàn lé.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní àsìkò yìí, bóyá alẹ́ la wà ní o, bóyá ọ̀sán tàbí àárọ̀, níbi yòówù tí gbogbo wa bá ti ń wò mí, mo kí wa, mo kí wa kú ìjọ́ mẹ́ta, torí pé àtijọ́ kíra wa rí lórí ìkànnì yìí rí, tí a fira wa hàn kí àwọn èèyàn kí wọ́n lè mọ̀ wá. Orúkọ tèmi ni Ẹnjìníà Sulaiman Tijani, Èmi ni mò ń kọ́ mathematics ní èdè Yorùbá kí ó lè jẹ́ àǹfààní fún gbogbo àgbáyé, ní pàtàkì gbogbo àwa tí à ń sọ èdè Yorùbá. Tí a bá wò ó, a rí pé iṣẹ́ kan tí ó wọ́pọ̀ tí àwọn èèyàn máa ń fi bẹ́ẹ̀ pàdánù, wọ́n máa ń fail ẹ̀ pọ̀, bóyá primary school ni o tàbí secondary school tàbí kódà tertiary institution.
Èmi tiẹ̀ hate ẹ̀ school.
Mathematics òun ni àwọn èèyàn máa ń sá fún.
Tiẹ̀ gbà tiẹ̀.
Tá a bá wò ó, oríṣiríṣi nǹkan làwọn èèyàn fi ń sá fún ẹ̀kọ́ yìí torí pé kò yé wọn sí. Bákan náà, àwọn olùkọ́ tí wọ́n ń kọ́ wa, àwọn náà wọn ò jẹ́ kí ọ̀rọ̀ dùn, torí pé ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ wọ́n bá ara wọn níbẹ̀ ni. Olùkọ́ míì kò ṣe pé bóyá mathematics yìí gan-an ó jẹ́ iṣẹ́ tó wù ú. Bẹ́ẹ̀ bá wo èmi, mathematics yìí ó dàbí pé ó wà nínú ẹ̀jẹ̀ mi, torí pé mechanical engineering lèmi gan fúnra mi study kí n tó máa wá ṣe mathematics. Ṣùgbọ́n a rí wípé èdè ó jẹ́ nǹkan nínú àǹfààní tí ó ń jẹ́ kéèyàn rí ẹ̀kọ́ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ èèyàn ni wọ́n ti ṣe àǹfààní láti ara mi nípa kí á fi èdè wa ká fi kọ́ wọn ní ẹ̀kọ́. Tí a bá wò ó, ó ti lé ní 30 ọdún tí mo ti ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ mathematics tí à ń fi Yorùbá kọ́. Gẹ́gẹ́ bíi pé òyìnbó náà ní ká máa fi kọ́ nílùú wa ń bí. So a máa ń lo Yorùbá, à ń lo òyìnbó tí a bá wà ní class, kí ó lè jẹ́ pé a tẹ̀lé òfin ìjọba. Ṣùgbọ́n tá a bá wò ní ti pàápàá, ìgbà tá a bá lo èdè Yorùbá yìí ni àwọn ọmọ máa ń gbọ́ yé dáadáa, torí pé èdè ó jẹ́ nǹkan kan tí èèyàn máa ń gbọ́yé nígbà tí a bá fi bára wa sọ̀rọ̀. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, gbogbo àwa tí a ti ń wò tẹ́lẹ̀, ẹ ká túbọ̀ máa wò ó, ẹ yẹ ká máa wò ó, ká sì máa bá mi share fún àwọn míì kí wọ́n lè ráǹfààní láti wò. Orúkọ mi lórí YouTube ni Mathematics in Your House. So tí a bá ti fẹ́ wò, ẹ yẹ ká subscribe sórí Mathematics in Your House lórí YouTube. Ẹ yẹ ká tan notification bell wa o, kí a lè máa ní àǹfààní láti máa rí mi wò gbogbo ìgbà tí n bá ti ń dórí ìkànnì. Bákan náà, mo wà lórí Instagram. Orúkọ tí ẹ máa wò lórí Instagram ní olùkọ́_mathematics_Yorùbá. A máa sì ní àǹfààní láti béèrè béèrè tó bá ń wà. Kódà a lè béèrè pé kí ni a kọ́ wa ní ẹ̀kọ́ tí kò yé wa, torí pé àwa à ń follow syllabus ni. Kódà à ń ṣe private lesson tí àwọn èèyàn, kódà mo ń kọ́ra lóyìnbó, mo ní ẹni tí mò ń kọ́ l'Amẹ́ríkà, mo láwọn tí mò ń kọ́ ní London.
Ṣé ẹ lọ Amẹ́ríkà lọ kọ́ wọn?
Ẹ Nàìjíríà mi náà mo ti ń kọ́ wọn.
Online?
Online la ti ń fi ń kọ́ra wa.
Ọ̀gá o.
Nígbà tí a bá ti jọ wà ní kíláàsì, wọ́n máa máa wò mí, èmi náà máa máa rí wọn.
Ok, fídíò.
So a máa máa kọ́ra wa lórí Zoom.
Zoom. Zoom.
So wọ́n sì ń gbọ́ yé. Àwọn tí wọn gbọ́ Yorùbá, à ń fi òyìnbó kọ́ wọn. À ń fi òyìnbó kọ́ gbogbo àwọn ọmọ ìlú òyìnbó tí wọn ò gbọ́ Yorùbá. Ṣùgbọ́n sáà àwọn tí ó jẹ́ pé Yorùbá yẹn ni wọ́n fẹ́, à ń fi Yorùbá kọ́ wọn. Tí a bá wá wo orílẹ̀-èdè tí wọ́n ti ń sọ Yorùbá, a rí i pé a pọ̀. Àǹfààní lélẹ́yìí jẹ́ fún wa, torí pé ọ̀nà tí a fi ń kọ́ wa ìyẹn gangan òun ló jẹ́ kí àwa dúró lọ́tọ̀, tí a fi yàtọ̀ sí àwọn míì tí wọ́n ń kọ́ wa ní mathematics. So mo kí gbogbo wa o, mo sì rọ̀ wá, ẹ jẹ́ kí a máa wo Mathematics in Your House lórí YouTube, bákan náà lórí Instagram, olùkọ́_mathematics_Yorùbá. So tí a bá wá fẹ́ béèrè mi, ẹ yẹ kí a béèrè mi, kí a béèrè, torí a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ báyìí. A lè ní béèrè báwo la ṣe fẹ́ rí Ẹnjìnìà Tìjání Sùlàìmán tó ń kọ́ mathematics ní Yorùbá. Tá a bá sì fẹ́ pè mí fún ara mi náà, nọ́mbà tèmi ni 08033501410. Ẹ yẹ kí n tún pè lẹ́ẹ̀kan sí: 08033501410. Fún àwọn tí wọ́n sì ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ yẹ ká tẹ +23480.
3350 1410, +234.
Ṣé nọ́mbà yẹn ni WhatsApp yìí náà?
Ẹ nọ́mbà mi náà nìyẹn. Tá a bá fẹ́ wo WhatsApp, nọ́mbà mi náà ni +234 80 33 50 1410.
Tó, ẹ ṣeun o. Ẹ lẹ́ẹ̀kan sí i, àwa ọmọ káàárọ̀ oòjíire, àwa ọmọ Yorùbá, ọmọ aládé, ẹ jẹ́ ká jọ gbé ètò Yorùbá yìí, ẹ jẹ́ ká jọ gbé èdè Yorùbá lárugẹ. Tó bá jẹ́ English ni bàbá yìí ń sọ ni, mo mọ̀ pọ́pọ́lọpọ̀ àti rọ́ sí Yorùbá tí wọ́n dẹ̀ gbé kalẹ̀ yìí. Wọ́n rorí ni pé tá a bá fèdè wa káwọn ọmọ wa ń kọ́. Mo tún rọ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́mọ Nàìjíríà, tẹ́ ń gbé Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń gbé Nàìjíríà, gbogbo yín lẹ nídìí ẹ o. Tẹ́ ẹ bá ń wo channel Mathematics in Your House yìí, ó dá mi lójú pé ẹ ẹ lè ní F9 ní WAEC, ẹ ẹ lè ní P8.
Kò ṣeé ṣe.
Kí náà, kí làwọn grade tó ń lò yẹn? F9, D7, àbí kí náà pè?
Ẹ gẹ́gẹ́ bí Àwọn tó ń ṣe kọjá ní WAEC tó kọjá yìí.
Testimony rẹ o.
Èyí tó gbà kéré jù ló gba B3 nínú àwọn tá a kọ́.
Náà tẹ́ ẹ kọ́?
Bẹ́ẹ̀ ni.
B3.
B3, àwọn èyí tó gbà kéré jù nínú àwọn tá a kọ́, òun ló gba B3.
Ṣe ẹ ti gbọ́ báyìí?
Nínú WAEC.
Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ẹ láwọn ọmọ ní Nàìjíríà, tàbí tẹ́ ẹ lẹ́gbọ̀n, tẹ́ ẹ lábúrò, tẹ́ léèyàn, ẹ introduce wọn sí channel yìí. Ẹ ní kí wọ́n lọ wo Mathematics in Your House. Tó bá ti subscribe síbẹ̀, wọ́n ti di ọmọ lẹ́sìn wọn nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ ṣe kinní kan fún wa sà. Àwọn ọmọ school tó ṣẹ̀ṣẹ̀ wọlé new session ní báyìí, torí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé new session yẹn, àwọn míì ṣẹ̀ṣẹ̀ gbọ́ channel yìí for the first time ni. Ìbáwùn mi sà, ká ní pé kẹ́ ẹ tún bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ law of indices yẹn, torí àwọn tó ṣẹ̀ wọlé new session, ẹlòmíì ṣẹ̀ wọ secondary school ní báyìí, ó yẹ yín, ẹlòmíì ṣẹ̀ wọ SS3 tó fẹ́ ṣe WAEC ní báyìí. Wọ́n dẹ̀ máa nídìí àwọn kìíní. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe ṣe ń gbà tẹ́mi jọ yín tá a fi tí mo fi bá béèyàn kan halẹ̀ mọ́ mínú má sì sí máa ń fọ́ orí wọn ni. Mo mọ̀ mo èmi náà ti mọ little bẹ́ẹ̀ tẹ́lẹ̀, mo hate má sọ.
Ẹ ti mọ tó ń jẹ́ sọ́ọ̀tì.
Ah, ó ti yé mi. Kódà bí ẹ̀rìn èmi náà tí mo ti ń plot mo lè kódà kíní yẹn dẹ̀ wà wúlò o. Kíní yẹn wúlò ó làwọn engineers, àwọn pilot yẹn, bí ẹ̀rìn yẹn náà ń lò ó.
Bearing náà lò.
Torí ńgbà tẹ kọ́ wa kíní yẹn tó yé mi.
A tó máa A tó máa release bearing nísìn tí àwọn èèyàn lè wò torí bearing tẹ́ sọ yẹn, Bearing tẹ́ sọ yẹn, àwọn ibi tí ó máa ń jẹ́ kí àwọn èèyàn kí ó má yé wọn, òun ni báwo la ṣe kọ́kọ́ fẹ́ ya diagram yẹn.
Nígbà tí ẹ kọ́ ẹ mo inú mi dùn gan. Diagram Yẹn.
Torí pé gbogbo bearing diagram ẹ̀ máa form triangle ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kó tó lè di triangle, tí a máa wá lo sine rule tàbí cosine fi ṣe.
Ẹ wò, Ẹ jẹ́ àsòdodo fún wa.
A sì máa wá kọ́ wo bá ṣe fẹ́ yà.
Ẹ̀yin tí Ẹ̀yin tẹ́ ẹ̀ wo channel lọ́rùn ẹ̀mí, ẹ̀yin ọmọléèwé, ẹ̀yin tẹ́ ẹ láwọn ọmọ school, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ secondary school, gbogbo ẹnu ni mo fi sọ pé ẹ jẹ́ kí wọ́n lọ register sí channel yẹn.
Yíyà yẹn iṣẹ́.
Kò ná wọn ní nǹkan kan, ọ̀fẹ́ ni. Kọ́ sá ti subscribe, kọ́ dẹ̀ máa make sure tẹ́ ẹ bá ti subscribe yẹn pàápàá, tẹ́ ẹ dẹ̀ tẹ notification bell, next topic, next video, wọ́n á máa gbé wá fún yín bọ́n ṣe ń gbé wá fẹ́mi. Ẹ ti post kan kí n ní tí mo wà studio yìí, torí mo ti rí wọ́n ti gbé wá, máa ra yá click, mo ṣe máa ṣe sínú yàrá mi tí màá máa wò rè.
The cosine rule la ṣe báyìí.
Bẹ́ẹ̀ wò níbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ busy nígbà tó send ẹ̀, ẹ lọ, ẹ bá délé lálẹ́ tẹ́ fẹ́ sùn, tẹ́ ti wà lórí bẹ́ẹ̀dì, ẹ yá tẹ̀ sí channel yẹn, ẹ link síbẹ̀ kẹ́ máa wò. Mo dẹ̀ like ẹ máa ṣe kinní kan tó dùn mọ́ mi, sequentially bẹ́ẹ̀ ṣe máa ń ṣàlàyé yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má reduce yẹn, torí yẹn ló jẹ́ kó yé èmi.
Ok, abala bí tẹ́ sọ yẹn, tí àwọn èèyàn, àwọn òbí wọn níṣẹ́ tó pọ̀ láti ṣe ń bẹ̀, torí pé tí àwọn òbí tá bá wọlé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ní degree wọn ní Android phone lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní Android phone lọ́wọ́.
Tó dẹ̀ tún ní.
So táwọn òbí bá ti wọlé alẹ́ tí wọ́n nígbà tán bá jẹun tán fẹ́ máa relax, ẹ jẹ́ ká bá wa tan Android phone. Kódà a lè plug ẹ̀ mọ́ tẹlifíṣàn.
Òbí tó bá ní Android phone yẹn.
Bẹ́ẹ̀ ni.
A lè plug ẹ̀ mọ́ tẹlifíṣàn, gbogbo àwọn ọmọ yẹn wọ́n máa jókòó, wọ́n máa Wọ́n máa wò ó fúnra wọn.
Wọ́n máa wò ó.
Wọ́n lè choose topic tó bá wù wọ́n nínú ìta ti ṣe, so wọ́n á sì máa wò ó ní ojoojúmọ́.
Gbogbo ẹ̀ tí Gbogbo ẹ̀ ti wà lẹ̀, oríṣiríṣi topics tá a ti treat sẹ́yìn. Ẹ́ àní ìgbà tẹ́ ẹ ṣe simultaneous equation, inú channel yìí ló ti yé mi. Law of indices, gbogbo the seven laws kọ́ ni la treat from 1 to 7.
Seven to
Ibẹ̀ ló ti yé èmi. Mo rọ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ẹ lọ́mọ ní secondary school tàbí ìyàlẹ̀ àbí àbúrò lẹ ní secondary school, ẹ introduce wọn sí Mathematics in Your House. Ẹ ṣáà lọ tẹ̀ lórí YouTube. Mo dá mi lójú pé kẹ́ ẹ tó tẹ Mathematics in Your House ti gbé wá.
Á ti gbé wa, àwọn máa gbé wa.
Mathematics in Your House ó ní title YouTube channel yẹn. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, ẹ sá subscribe síbẹ̀. Ìyẹn lẹ lè máa fi rí notification gbogbo gbà. Kẹ́ẹ̀dẹ̀ tẹ notification bell. Tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ ti san owó tó yẹ kẹ́ ẹ san owó lẹ́sìn. Owó náà nìyẹn. Ọ̀fẹ́ ni wọ́n ń ṣe subscription, ọ̀fẹ́ everything. Ṣùgbọ́n kásá sọ pé òun náà lówó tẹ́ ẹ san, torí pé ẹ ò gba kọ́bọ̀ o, ọ̀fẹ́ ni o. But subscribe yẹn, ẹ bá ti subscribe tẹ́lẹ̀, ìyẹn ló máa máa jẹ́ kí ẹ máa rí notification yẹn pé ah, wọ́n ti bẹ̀rẹ̀ o. Yẹn ló máa sọ wípé àti bẹ̀, torí wọn kì í sọ̀gbà tó máa tún bẹ̀rẹ̀ mí. Notification yẹn lẹ́yìn máa rí pé Mathematics in Your House ó tún ti bẹ̀rẹ̀ o. Ẹ kàn máa click sórí ẹ̀ ní ó parí. Ẹ̀ẹ́dẹ̀ jókòó ìwẹ̀ tí wọ́n máa ń sọ pé next time o, topic báyìí la máa kọ́ o. Wọ́n tún máa ń ṣe kinní kan tó dùn mọ́ mi. Wọ́n á mú topic kan, wọ́n á pọ̀ ìbáàjọ́sẹ̀ 3 náà fi parí ẹ̀. Wọ́n á treat ẹ̀ láti bẹ̀rẹ̀ dópin. Ìyí tó bá dẹ̀ ní law tó ní rules, gbogbo ẹ̀ náà máa ń ṣàlàyé. Student wọn lèmi náà máa ń follow wọn. Ṣùgbọ́n bó ṣe ń ká mi lára sí, mo ti kà, mo ti jáde iléèwé sí, ṣé kò ti lé ní tí mo jáde secondary school, ó ti lé lọ́gbọ̀n ọdún àti àìmọye ọdún sẹ́yìn sẹ́yìn. Ó ti lé lọ́gbọ̀n ọdún dáadáa tí mo jáde secondary school. Tí mo dẹ̀ ti jáde higher institution sí, ìyẹn náà ti lé ní bí 20 ọdún. Ṣùgbọ́n mo sì nídìí tó ń kọ́ wa yìí, kémi náà kó lè wúlò fún mi. Ẹ jẹ́ káwa náà máa ká lọ subscribe sí Mathematics in Your House. Oníyanṣẹ́ ọlọ́kàṣe ògbẹ̀yìn tí ẹ bá wa wò bóyá náà la dúpẹ́ lọ́wọ́ Aláwìyé Adébá Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀. Òun náà ni ẹni tẹ́ ń wò. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Títí tàtún fi mẹ́tò mi wá lágbára Ọlọ́run láyọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré.
Ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.